Jẹ́ kí ìyanu kó ṣẹlẹ̀. A ó sì yìn ọ́ lógo ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ń ṣe nínú ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹwà rẹ̀ àti orúkọ rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ń ṣe, fún ohun tí ó sì ṣe lónìí. Ọba tí ò dojú tì wá, ọba tí ò fi wá fún ìmọ̀ ọ̀tá, ọba tí ò jẹ́ kí ipa ayé kó ká wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọlọ́run ò mọ̀ ṣeun o. Ọlọ́run ò mọ̀ ṣeun o. Ọlọ́run ò mọ̀ ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ní ipá àti agbára lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó ń ṣe ohun gbogbo nínú gbogbo. Ẹ ká fẹ̀mí ìmoore hàn. Ọlọ́run ìyanu ò mọ̀ ṣeun o. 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 Ọba tó pọ̀ nípa àti agbára ó mà ṣe o. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára ó mà ṣe o. Ọba tó pọ̀ nípa àti agbára ó mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, mo dúpẹ́ fún ohun tó ń ṣe inú ayé mi. Olúwa, mo dúpẹ́ fún ohun tó ń ṣe inú ayé mi. Olúwa, mo dúpẹ́ fún ohun tó ń ṣe inú ayé àwọn ọmọ mi. Ọlọ́run ò mọ̀ ṣeun. Ọlọ́run ò mọ̀ ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ní kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Jésù ò mọ̀ ṣeun. Ọlọ́run ìyanu ò mọ̀ ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọmọ Ọlọ́run, fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé Ọlọ́run ó ṣeun. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run ìyanu ó mà ṣe. Ọlọ́run ó ṣeun. Jésù ṣeun. Olóore mi ò mà ṣe. Olùgbàlà ọba mi. Ènìyàn bá máa yin Jésù fún iṣẹ́ ìyanu àtòrí rẹ̀ o. Ẹni tó dá mi ò mọ̀ ṣe o. Olùgbàlà ọba mi. Ènìyàn bá máa yin Jésù fún iṣẹ́ ìyanu àtòrí rẹ̀ o. Ọlọ́run ò mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fẹ̀mí ìmoore, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Bàbá ó ṣeun. Ó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ní kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa àtàgbàrà. Bàbá ó mà ṣeun o. Jésù ṣeun. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Fẹ̀mí ìmoore yìí hàn. Fẹ̀mí ìmoore yìí hàn. Jésù ṣeun. Ó ṣeun fún mi o. Ó ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe o. Bàbá ṣeun fún mi. Mo dúpẹ́, ó ṣeun fún mi. Ó ṣeun fún mi o. Ohun ayé kò lè ṣe o. Bàbá ṣeun fún mi. Ó dá mi láre. Ó ṣẹ́gun fún mi o. Ohun ayé kò lè ṣe o.
Ayé rẹ̀. Olúwa mà ṣe wò. Olúwa mà ṣe wò. Ọba tó ní agbára jù. Ọba tó ju ohun gbogbo lọ. Olúwa, mo gbé ọ̀gá lórí ọ̀rọ̀ mi lónìí. Mo dúpẹ́ pé torí pé o dá sí. Mo ní ìgbàgbọ́ tó o bá sì dá sí, ọ̀rọ̀ mi ò ní já sásán. Ọ̀rọ̀ mi ò já sápẹ́ ni. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó pọ̀ nípa àti agbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Ọba tó lè ṣe ohun gbogbo ní ohun gbogbo. Olùgbà ló mọ̀ ṣé wò. Olùgbà ló mọ̀ ṣé wò. Torí ọ̀rọ̀ mi ò mọ̀ ṣe. Ní orúkọ Jésù. Ní ayé àwọn ọmọ mi ò mọ̀ ṣe. Ní ọ̀nà mi gbogbo ó mọ̀ ṣe. Ọlọ́run ìyanu ó mọ̀ ṣe wò. Olódùmarè ó mọ̀ ṣe. Ọmọ Ọlọ́run ó ṣe bàbá. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọlọ́run, mo gbé ọ̀gá. Ọlọ́run, mo gbé ọ̀gá. Ọba tó pọ̀ nípa àti agbára. Ọlọ́run, mo yìn ọ́ lógo. Jésù ó ṣe. Mo ní Jésù ó ṣe. Mo ní Jésù ó ṣe. Olódùmarè ó mọ̀ ṣe. Ọlọ́run ìyanu ó mọ̀ ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, gba gbogbo àṣírí mi tí ò ní jẹ́ kí n rí ọ, gbogbo àṣírí mi tí ò ní jẹ́ kí ìwọ Ọlọ́run kó fọhùn sórí ọ̀rọ̀ mi lónìí, gbogbo àṣírí mi lórúkọ Jésù tó òfin ní gbèjà mi, gbogbo àṣírí mi tí ìwọ Ọlọ́run òfin ní dá sí ọ̀rọ̀ mi, gbogbo àṣírí mi tí ò ní jẹ́ kí ọ̀rọ̀ mi kó gbójú tù ú. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́, lórúkọ Jésù, ó yá dárí ẹ̀ṣẹ̀ náà jì mí. Gbogbo àṣírí ẹ̀ṣẹ̀ mi lónìí, ó ní ẹ̀ṣẹ̀ mi ní ìwọ Ọlọ́run ò ní rántí mọ́. Ní orúkọ Jésù Kristi, gbogbo ẹ̀ṣẹ̀ mi lórúkọ Jésù, gbogbo àṣírí mi níwájú ìwọ Ọlọ́run, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì. Gbàdúà kí Ọlọ́run kó dáríjì ọ. Gbàdúà kí Ọlọ́run kó fi àánú Ọlọ́run kó fi àánú bẹ̀ ayé rẹ wò. Olúwa dáríjì mi. Olúwa fi àánú bẹ̀ ọ̀rọ̀ mi wò. Olúwa dáríjì mi. Olúwa fi àánú bẹ̀ ọ̀rọ̀ mi wò. Gbàdúà lablanton blagadagaba mayakata ndele bagade ní orúkọ Jésù. Olúwa dáríjì mi. Olúwa fi àánú bẹ̀ ọ̀rọ̀ mi wò. Gbàdúà kí Ọlọ́run kó dáríjì ọ, kó fi àánú rẹ̀ kó fi bẹ̀ ọ̀rọ̀ rẹ wò ní orúkọ Jésù. Dáríjì mi bàbá. Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì bàbá lórúkọ Jésù. Dáríjì mi lórúkọ Jésù. Dáríjì mi lórúkọ Jésù. Dáríjì mi ní orúkọ Jésù. Dáríjì mi. Olúwa gbà mí. Gbàdúrà kí Ọlọ́run kó gbọ́ ọ. Olúwa gbà mí lórúkọ Jésù. Olúwa gbà mí lórúkọ Jésù. Olúwa gbà mí. Jẹ́ rí àánú gbà, jẹ́ rí àánú gbà. Àánú Ọlọ́run fọhùn lórí ayé mi o lórúkọ Jésù. Jẹ́ rí àánú gbà. Àánú Ọlọ́run fọhùn lórí ọ̀nà mi o ní orúkọ Jésù. Gbèrè fún àánú lọ́wọ́ báyìí kí ayé rẹ kó gba àánú Ọlọ́run, kí ọ̀nà rẹ kó gba àánú Ọlọ́run ní orúkọ Jésù. Ní orúkọ Jésù, ayé mi gba àánú ní orúkọ Jésù. Àánú Olódùmarè lónìí. Gbàdúà pé kí ayé rẹ kó gba àánú ní orúkọ Jésù. Gbàdúà kí ayé rẹ kó gba àánú Ọlọ́run. Ayé mi gba àánú Ọlọ́run. Wọ ọ̀nà mi gbà, orí mi gbà ní orúkọ Jésù. Àánú Olódùmarè lónìí, ìwọ ayé mi gbà. Olúwa fi àánú bẹ̀ ayé mi wò. Ọmọ Ọlọ́run, gbàdúà sẹ́ pé kí Ọlọ́run yìí kó fi àánú bẹ̀ ọ́ wò, pé kí Ọlọ́run yìí kó fi àánú bẹ̀ ọ̀nà rẹ wò ní orúkọ Jésù. Olúwa fi àánú bẹ̀ ayé mi wò. Ayé mi gbà àánú, ọ̀nà mi gbà ní orúkọ Jésù. Ayé mi gbà àánú, ọ̀nà mi gbà ní orúkọ Jésù. Ayé mi gbà àánú, ọ̀nà mi gbà. Jẹ́ n ráàánú gbà ní orúkọ Jésù. Olúwa jẹ́ n ráàánú gbà ní orúkọ Jésù. Àánú Ọlọ́run wọlé wá. Ó yá ní gbogbo ọ̀nà mi gbogbo. Àánú Ọlọ́run wọlé wá ní orúkọ Jésù. Lórí iṣẹ́ mi gbogbo, àánú Ọlọ́run wọlé wá ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Lórí ẹ̀bẹ̀ mi, Olúwa jẹ́ n rí àánú. Àánú máa bọ̀ wá o. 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 Àánú máa bá wá ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, mo gbàdúrà láàárín ọ̀pọ̀ èèyàn ní orúkọ Jésù nínú àdúrà yìí, Olúwa bá àìní mi pàdé. Jésù, jẹ́ n rí tèmi ṣe lónìí lọ́wọ́ Ọlọ́run yìí ní àárọ̀ yìí. Olúwa jẹ́ n rí tèmi ṣe, jẹ́ n bá mi pàdé. Olúwa jẹ́ n rí tèmi ṣe. Lọ́jọ́ kan ní Bàtíméwù, láàárín ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí gbogbo èèyàn ń kọjá, ní Bàtíméwù ti rí tiẹ̀ ṣe níwájú Jésù. Ó ní, Jésù ọmọ Dáfídì, ó ní ṣàánú fún mi.
Ọlọ́run sì dúró nítorí tirẹ̀, nítorí tirẹ̀ nìkan. Náà ọ̀pọ̀ èèyàn kọjá wọn ní dídé dákẹ́. Àwọn èèyàn kan tó sọ pé gbẹ́nu rẹ sọ́hùn, irú rẹ kẹ̀. Màkàìdà kàtà ní orúkọ Jésù, ní àárín ọ̀pọ̀ èèyàn lónìí, ní orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi. Ní àdúrà yìí, Olúwa ṣàánú fún mi ní orúkọ Jésù, nítorí tèmi, ní orúkọ Jésù, ọ̀run kó ṣí sílẹ̀. Gbàdúrà sẹ́, mo ní nítorí tirẹ̀, lórúkọ Jésù, ọ̀run kó ṣí sílẹ̀ láàrin ọ̀pọ̀ ènìyàn. Màgàdàgà màsákà, ní orúkọ gbogbo ọ̀run tá a ti sọ bí irin, ní orúkọ Jésù, ìdájọ́ bí òkè níwájú mi lónìí, ní orúkọ Jésù, mo ní kó ṣí sílẹ̀ láàrin ọ̀pọ̀ ènìyàn. Olúwa jẹ́ rí tèmi ṣe, Olúwa jẹ́ rí tèmi ṣe, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbàdúà, gbàdúà sẹ́, ní orúkọ Jésù, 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 ní orúkọ Jésù. Gbàdúà kó rí tirẹ̀ ṣe lónìí. Kí Ọlọ́run kó bọ̀ pàdé, kí Ọlọ́run kó bọ̀ pàdé, kí Ọlọ́run kó bọ̀ pàdé. Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Béèrè fún agbára Ọlọ́run. Kò sí nǹkan tí èèyàn lè ṣe láyé tí ò ní nídìí agbára Ọlọ́run.